Hello guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss the part 2 of this wonderful movie. Ẹ káàbọ̀ sínú channel yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ́ bá fídíò, ẹ tẹ subscribe button nísàlẹ̀ bẹ́ẹ̀ kẹ́ má bàa miss part 2 eré yìí. Ẹ make sure pé tẹ subscribe button nísàlẹ̀ bẹ́ẹ̀ kẹ́ má bàa miss part 2 eré yìí, torí inú channel yìí náà láti máa sọ fún nígbà tí part 2 yẹn máa jáde. Bá ti wo part 1 Yẹmí Aládò, eré yẹn dùn púpọ̀. Àdẹ̀tí àti kọ́ ẹ̀kọ́ kan sí méjì nínú part 1 yẹn. Part 2 ló ń bọ̀ lọ́wọ́lọ́wọ́, kò ní pẹ́ jáde. Inú channel yìí náà láti máa sọ fún yín nígbà tí part 2 yẹn máa jáde. Tí release date yẹn bá ti jáde, a máa sọ fún yín. So ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú part 1 eré yìí? Ẹ jẹ́ á mọ̀ ní comment section, àti wípé òṣèré wo lẹ fẹ́ràn jù nínú eré yìí? Ẹ jẹ́ á mọ̀ ní comment section. So I will be saying bye for now. Make sure you subscribe to this channel, like this video and turn on post notifications so you won't miss any of our videos whenever we upload. See you guys in the next video.